Lóòótọ́ nìgbéyàwó mi ti dàrú, ṣùgbọ́n irọ́ làwọn ẹ̀sùn tọkọ mi kà sí mi lẹ́sẹ̀, Wùmí Toríọlá ló sọ bẹ́ẹ̀. Gbajúmọ̀ òṣèré tó rẹwà bí òdòdó ní Wùmí Toríọlá ti jáde sọ̀rọ̀ nípa awuyewuye tó ń jà ròyìn nípa ìgbéyàwó òun àtọkọ ẹ̀ tí wọ́n sọ pé wọ́n ti fara wọn sílẹ̀, tí oníkálukú sì ti ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Látìgbà táwọn èèyàn ti ń gbé ipò yìí ẹnu, òṣèré yìí kò kọ́kọ́ sọ ohunkóhun, bó tiẹ̀ jẹ́ pé kò sórùka ìgbéyàwó lọ́wọ́ ẹ̀ mọ́. Àṣírí tó kọ́kọ́ tú síta ni pé ọkọ Wùmí ti ń fẹ́ obìnrin ọmọ Ìgbò kan. Irọ́ tó sì pa fún ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ yìí ni pé ìyàwó òun ti kú, gedegbe lòun wà, kò sóbìnrin lọ́ọ̀dẹ̀ òun. Ọmọbìnrin Ìgbò ọ̀hún ló fọ̀rọ̀ yìí tó Gistlover, ọ̀kan nínú àwọn akọ̀ròyìn orí ayélujára létí, nìyẹn bá gbé e síta. Níbẹ̀ láwo ti lu pé ọkọ Wùmí parọ́ mọ́ ọ ni pé ó ti kú nítorí pé ó fẹ́ẹ́ fẹ́ obìnrin míì ni. Bẹ́ẹ̀ ni kò jẹ́wọ́ fún ọmọbìnrin yìí pé òun ti bímọ. Ó jọ pé ìtìjú ọ̀rọ̀ náà ni ọkọ òṣèré yìí fi tún sọ fún ọmọbìnrin tó fẹ́ẹ́ fẹ́ náà pé Wùmí burú bí àpáàrà ni, ó ló máa ń lu màmá ẹ̀, bẹ́ẹ̀ ló ti lu ìyá òun pàápàá rí lòun ṣe kọ̀ ọ́ sílẹ̀ nígbà tí yẹn ń fọ̀rọ̀ pò ó nífun pọ̀. Ọ̀rọ̀ tó ṣèré yìí gbọ́ ni wọ́n ló ká a lára gidi. Ó sì sọ pé gbogbo ọ̀rọ̀ tí ọkùnrin tóun bímọ kan fún náà sọ nípa òun kì í ṣòótọ́. Ó ní yàtọ̀ sí pé ìyá òun ti kú tipẹ́, òun kò lu ìyá òun tàbí ìyá ọkọ òun o. Ó ní àwọn ẹbí ọkọ òun lè jẹ́rìí sí eléyìí, bẹ́ẹ̀ ni àwọn aládùúgbò ibi tóun gbé pàápàá lè gba ẹ̀rí òun jẹ́. Ó fi kún un pé kì í ṣe pé òun àti ọkọ òun ṣẹ̀ṣẹ̀ túká. Ó ní láti ọdún tó kọjá nígbéyàwó náà ti forí ṣọpọ́n, òun kò kàn pariwo ẹ̀ síta ni torí ilé ẹni là á ti jẹ èkúté onídodo. Ó ní káwọn olólùfẹ́ òun tí wọ́n ń ṣàdúrà má wulẹ̀ dààmú, rélùwéè tó ti kọjá lọ́rọ̀ àjọṣe náà, kò sẹ́nìkan tó lè rìfáàsì ẹ̀ mọ́. Ṣé ẹnu ọlọ́fà là á ti gbọ́ mọ́tá? Fúnra Wùnmí Toríọlá tí àwọn olólùfẹ́ ń pè ní Queen Latifah ló gba orí ìkànnì Instagram ẹ̀ lọ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù kínní yìí, tó sì kọ ọ̀rọ̀ ọ̀hún síbẹ̀ pé ọ̀pọ̀ ọ̀rọ̀ làwọn oníròyìn ti gbé jáde lẹ́nu àìpẹ́ yìí nípa ìgbéyàwó mi. Nítòdodo bẹ́ẹ̀ ni ìgbéyàwó mi ti túká. Ó ti ju ọdún kan lọ tèmi àtọkọ mi ti pínyà, kálukú ti ń lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àjọṣe wa ò wọ̀ mọ́, a ò sì fẹ́ sọ ọ́ daláriwo. Ìdí nìyẹn tí mi ò fi jẹ́ kẹ́yìn olólùfẹ́ mi gbọ́ nípa ẹ̀. Ṣùgbọ́n lánàá mo rí ìròyìn kan níbi tí wọ́n ti fẹ̀sùn kàn mí pé àríjàgbá ẹ̀dá ni mí ní gbogbo àsìkò tèmi àtọkọ mi fi wà. Wọ́n ní mo máa ń lùyà ọkọ mi dáadáa, mo sì máa ń lùyà mi náà. Wọ́n lọ́kọ mi tẹ́lẹ̀ yìí ló hun irọ́ bàǹtàbàǹtà yìí pọ̀ tó sì pa á mọ́ mi. Ẹ jẹ́ kí n sọ bọ́rọ̀ ṣe jẹ́ gan-an. Èmi ò kì í ṣe oníjà ẹ̀dá o. Èmi àti ẹnikẹ́ni ò yọwọ́ ẹ̀ṣẹ́ sára wa rí láyé mi. Mi ò sì wọ̀yá àjà pẹ̀lú ẹnikẹ́ni ní gbogbo ìgbà tèmi àtọkọ mi fi wà bíi tọkọtaya. Èyí tó tiẹ̀ wá dùn mí jùlọ, tó ká mi lára jùlọ nínú ìròyìn ọ̀hún ni bí wọ́n ṣe sọ pé èmi ń lu ìyá tó bí mi lọ́mọ. Ọ̀rọ̀ yìí kì í ṣe pé wọ́n fẹ́rẹ̀ yí mi lára nìkan o, ẹ̀sùn burúkú ayé òun ọ̀run ni pẹ̀lú. Ó tako irú ẹni tí mo jẹ́ àti ìwà mi pátápátá. Gẹ́gẹ́ bí ọmọbìnrin Yorùbá tí wọ́n kọ́ tó sì gbẹ̀kọ́, èèwọ̀ ni láti ṣíwọ́ sókè lu òbí ẹni. Kí la tiẹ̀ ń sọ gan-an? Ìyá mi ti kú láti bí 20 ọdún sẹ́yìn. Mi ò sì ṣíwọ́ sókè lu ìyá ọkọ mi rí. Kò ṣẹlẹ̀ rí, kò sì lè ṣẹlẹ̀ láé. Àwọn mọ̀lẹ́bí mi, àwọn mọ̀lẹ́bí ọkọ mi tẹ́lẹ̀ àtàwọn aládùúgbò wa lè jẹ́rìí sí i. Àdúrà mi ni pé kọ́lọ́run san àwọn tí wọ́n pilẹ̀ irọ́ yìí àtàwọn tí wọ́n ń ku èlùbọ́ ẹ̀ kiri lẹ́san. Ládàá tó bá tọ́ sí kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ní kọ́lọ́run fún wọn. Ní tèmi, ọpọ́n mi ti sún síwájú. Mo ti fi gbogbo ọ̀rọ̀ náà ṣe àfìsẹ́yìn tẹ́gùn fi sọ. Mo rọ gbogbo èèyàn láti ṣe bíi tèmi, kẹ́ ẹ gbàgbé ń pa ẹ̀. Ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ làwọn olólùfẹ́ Wùnmí Toríọlá fi fèsì nígbà tí wọ́n gbọ́ tẹnu ẹ̀ yìí. Báwọn kan ṣe ń kẹ́dùn pẹ̀lú ẹ̀ tí wọ́n sọ pé kò rọrùn kẹ́ni tó ti ládé orí tún kẹ́rù kúrò lọ́ọ̀dẹ̀ ọkọ, bẹ́ẹ̀ làwọn míín sọ pé àfaradà àti sùúrù ló nílé ọkọ. Àwọn onítìátà ẹgbẹ́ ẹ̀ náà ò gbẹ́yìn. Adébímpé Oyèbádé, ìyàwó Lateef Adédìméjì, sọ pé akíkanjú obìnrin, ó máa dára fún ọ, mo nífẹ̀ẹ́. Aisha Lawal onítìátà kọ tiẹ̀ pé ọmọ ológo máa wò ń tiẹ̀, ó sì fi àmì ìfẹ́ sábẹ́ ọ̀rọ̀ ẹ̀. Ní ti Bùkúnmi Olúwaṣínà, ó ní mo fi ìfẹ́ àti ìgbanimọ́ra mi ṣọwọ́ sí ẹ o, kí ọgbọ́n Ọlọ́run látòkè fún ẹ ní gbogbo okun àti ìtọ́sọ́nà tó nílò nírú àsìkò yìí. Ẹnìkan tó porúkọ ara ẹ̀ ní Kẹ̀mítì sọ pé ọ̀rọ̀ àwọn èèyàn ti sú mi, Kò yé mi bí wọn ò ṣe mọ̀ yàtọ̀ láàrin ìgbà téèyàn bá ń kópa nínú fíìmù àti tí nǹkan bá ṣẹlẹ̀ sí tọ̀hún lójú ayé. Mummy Zion òkè lókè. Bẹ́ẹ̀ làwọn míì bíi Mistura Súnramú, Regina Chukwu, Yewande Adékọ̀yà, Oyinkanṣọ́lá Ẹlẹ́bùúbọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kọ ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2018, ìyẹn ọdún 4.5 sẹ́yìn ni Wùnmí Toríọlá fẹ́ ọkọ ẹ̀, ọkùnrin táwọn èèyàn ò fi bẹ́ẹ̀ mọ orúkọ ẹ̀ ṣùgbọ́n tó fi ìlú Amẹ́ríkà ṣebùgbé. Wọn lórí ìkànnì agbọ́rọ̀káyé Facebook ni wọ́n ti pàdé tí iná fi wọ̀, wọ́n sì ṣègbéyàwó alárinrin. Kódà níṣe ni iná ọ̀fẹ́ wọn ń jó geregere nígbà náà pẹ̀lú oríṣiríṣiì fọ́tò àti fídíò tí wọ́n ń jù sórí ẹ̀rọ ayélujára níbi tí tọkọtaya òṣìgí ọ̀hún ti ń ṣeré ìfẹ́. Ẹni 30 ọdún ni arẹwà òṣèré yìí nígbà yẹn. Wọ́n bí ọmọ kan lẹ́yìn náà, Zion lórúkọ tí wọ́n sọ ọmọ ọ̀hún. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.